Tó ló ní surprise fún mi tí o sọ surprise yẹn títí di ọ̀la tí mo mú Bámidélé wọlé. So ó rí i pé Bámidélé ni mo mú dé, ìwà àti ẹ̀ẹ́dẹ́jọ kíra yín ní bàbá ọkọ àtìyàwó.
Can I explain?
Àjọ máa dé ọ́fíìsì wa bá ṣe ń lọ yìí. Gbogbo ètò ń sọ yẹn, ọ̀dọ̀ yín ló ti ń ṣàwàdà.
Ká execute gbogbo plans yẹn.
Can you imagine? Ìwọ ń face àwọn challenges.
Tẹjúmọ́lá, Tẹjúmọ́lá.
Ẹ fún mi lákàá nọ́mbà yẹn kẹ́ẹ̀dẹ̀ sọ àti pé èlò lówó yẹn lọ.
Okay, 10 million ni.
Century tàwa yìí, orí ọkùnrin àti obìnrin ó tiẹ̀ lè wo pé òkè connection kan lè wà níbì kan àbí kankan lè tiẹ̀ pa wọ́n pọ̀.
Tẹ́gbọ́n mi tó sábà máa dé, kó má rò pé nǹkan máa boomerang, mo ti make plans fáwọn náà.
Láti ní lọ, ò ṣe kankan mọ́, má ṣe retí mọ́. Iṣẹ́ tó nínú lé yìí ń sìn òní bẹ́ẹ̀.
Hello, àǹtí mi. O sick, o rí yàn sọ fún ọ. Bámidélé, wojú mi dáadáa. Lẹ́ni ni kò ní di ọ̀la. I'm packing my stuff and I'm leaving this place today.
Tẹ́jú. Tẹ́jú.